TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ọ̀tún ọ̀tún báyìí òun lọ́jọ́ ń yọ, bẹ́ẹ̀ ọ̀tún ọ̀tún báyìí ṣóun gan lòún ràn ó. A ti balẹ̀ gùdẹ̀ báyìí sórí ètò lónìí lónìí tí ń ṣe ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 2022. Òní gan ló tún jẹ́ àyájọ́ léyìí tí àwọn ọmọ Nàìjíríà ń ṣọdún wípé orílẹ̀-èdè Nàìjíríà ti gbòmìnira láti ó kéré jù ọdún 62 níye ọdún. Agbòmìnira tán, ẹkún pọ̀ nílẹ̀. Agbòmìnira ọ̀hún tán, ìjínigbé pọ̀ jáǹtìrẹrẹ. Agbòmìnira ọ̀hún tán, a tún ń bẹ nínú ìgbèkùn tóun ti ìdènà lẹ́yìn tó pọ̀ púpọ̀ púpọ̀. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀yà sẹ́yà, àwọn ẹ̀yà kan ń gapá léra wọn lórí tó ń pé ilẹ̀ wa lẹ́wà, bẹ́ẹ̀ ẹ máa san owó náà ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ tó sì jẹ́ wípé ilẹ̀ Nàìjíríà ti wá sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti máa gbé nílẹ̀ yìí. Ìròyìn ìbànújẹ́ ìbànújẹ́ wá ń pọ̀ púpọ̀ sí lẹ́yìn tá a gbòmìnira tán. A ti fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ fọ̀lú yìí mọ́, síbẹ̀síbẹ̀ kàkà kí ìlú ọ̀hún tún mọ́, níṣẹ́ ló tún fojoojúmọ́ ń dúdú sí náà ni. Kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́, níṣẹ́ ló ń fojoojúmọ́ bóbìnrin sí nílẹ̀ yìí náà kù ni. Àmọ́ látàrí pé ilẹ̀ wa Nàìjíríà ti wá rí báyìí, bó tilẹ̀ jẹ́ pé àwọn kan ń fọwọ́ bọ ẹnu láti sòótọ́ ọ̀rọ̀, tí wọ́n sì ń fọwọ́ bọ àwọn kan lẹ́nu wípé ẹgbẹ́nu yìí dákẹ́, bó tilẹ̀ jẹ́ pé àwọn kan tó ń bẹ lókè ò fẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ó wí òótọ́ ọ̀rọ̀, bẹ́ẹ̀ tóòtọ́ ọ̀rọ̀ ọ̀hún sì korò lẹ́nu wọn títí títí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, a ò ní kú sọ pé a ní ṣayé tiwa, bẹ́ẹ̀ a ò ní sọ wípé nílẹ̀ yìí a ò ní sọ èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀. À ń kí wípé ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ọjọ́ tuntun, ẹ kú oṣù tuntun. A ti wọnú oṣù bà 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 báyìí. October, November, December kò ní gbé wa lọ, kò ní gbé wa lẹ́bí lọ, kò ní sì ní gbé wa ní ara lọ lágbára ṣe Lédùmarè o. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò tẹ́ ẹ fẹ́ràn jù láti máa gbọ́, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ kú mọ̀ wípé abala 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 òun náà lè tó ètò yìí o. Abala àkọ́kọ́ léyìí tá a wà báyìí, òun náà ni abala ibi tá a ti ń mú àwọn kókó léyìí tó ń bẹ nínú ìròyìn náà, ibi tá a ti ń mú kà fún yín. Ẹ wá rí wípé ẹ tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Bákan náà, Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Bákan náà, ẹ rí wípé ẹ pè wá fún ìpolówó ọjà. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ tẹ̀wájú ká bẹ̀rẹ̀ sí ní mú àwọn kókó léyìí tó ń bẹ nínú ìròyìn kà fún yín láàárọ̀ tòní. Ìròyìn àkọ́kọ́ léyìí tọ́wọ́ mi kọ́kọ́ bà fún tàárọ̀ tòní tẹ́ máa láǹfààní láti máa gbọ́ kúlẹ̀kúlẹ̀ nínú rẹ̀, òun ló máa ń sọ̀rọ̀ o wípé àjọ NADECO lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé àwọn ṣe àtìlẹ́yìn fún àwọn tí ń jìjà fún òmìnira fún àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ tó ń ti àwọn ẹ̀yà ẹ̀yà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní NADECO ti ń ṣe ìfẹ́fọwọ́tì báyìí fún àwọn kan tí a mọ̀ sí Ilẹ̀ Yorùbá tó ń tàwọn Biafra àtàwọn míì wípé kílẹ̀ Nàìjíríà kò pín yẹlẹyẹlẹ. Kúlẹ̀ kúlẹ̀ òye ń bọ̀ láàárọ̀ yìí. Bákan náà, nínú ìròyìn míì léyìí tó tún jáde fún tàárọ̀ tòní, òun ló máa ń sọ̀rọ̀ o wípé lórílẹ̀‐èdè Burkina Faso, látàrí ìgbésùnmọ̀mí léyìí tó gba orílẹ̀‐èdè náà kan, wọ́n pé àwọn ọmọ ológun léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè náà máa ti gbàjọba báyìí lọ́wọ́ ìjọba léyìí tó ń bẹ níbẹ̀ lọ́wọ́ lọ́wọ́. Kúlẹ̀ kúlẹ̀ òyìn náà ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ó dá ẹja tún mú ìmíì léyìí tó jẹ́ wípé ẹ máa láǹfààní láti máa gbọ́ láàárọ̀ tòní. Òun ló máa ń sọ̀rọ̀ o wípé ẹni tí ń ṣe Fúlàní darandaran kan, ó mà ti ṣàdédé gbé àwọn tí ó jẹ́ iléeṣẹ́ ìròyìn bíi mẹ́sàn-án báyìí ilé ẹjọ́, wípé àwọn gan ni wọ́n ń ba ẹ̀yà Fúlàní lórúkọ jẹ́, wípé agbésùmọ̀mí ni wọ́n, tó sì ń béèrè fún 100 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí àwọn agbésùmọ̀mí yòókù náà ti ṣe ń béèrè fún o. Kúlẹ̀ kúlẹ̀ òyìn náà ń bọ̀ láàárọ̀ tòní. Wọ́n ní bákan náà, nínú ìròyìn míì lẹ́yìn tó wà lóde láàárọ̀ yìí, òun ló máa ń sọ̀rọ̀ o wípé ẹni tí a mọ̀ sí Ààrẹ Muhammadu Buhari, ìyẹn Aisha Buhari, ó mà ti bẹ̀rẹ̀ sí ní kúnlẹ̀ báyìí rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọmọ Nàìjíríà o wípé ẹ dáríjì ọkọ mi, bẹ́ẹ̀ ẹ dáríjì ìjọba Ààrẹ Muhammadu Buhari látàrí ìyà lẹ́yìn tí àwọn ọmọ Nàìjíríà jẹ. Ha, ìyà ọdún 7, wọ́n wá ń bẹ̀bẹ̀ o. Ẹ wò ó, kúlẹ̀ kúlẹ̀ ìròyìn náà ń bọ̀ láàárọ̀ tòní. Bákan náà sì tún rèé, ìròyìn míì tẹ́tù máa máa láǹfààní láti máa máa gbọ́, òun gan ló ń sọ̀rọ̀ wípé àwọn ọmọ Nàìjíríà máa ti fi gbé ta báyìí o, wípé lẹ́yìn ọdún púpọ̀ púpọ̀, ìyẹn ọdún 62 torílẹ̀-èdè Nàìjíríà ti gbòmìnira, wọ́n pé ìyà, ebi, ìṣẹ́ tóun ti ìgbésùnmọ̀mí ló pọ̀ nílẹ̀ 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 yìí o. Kí wá gan-an ló jẹ́ wípé àwa ń ṣe ìdùnnú rẹ̀ gan wípé a fẹ́ máa ṣayọ̀ nílẹ̀ wa Nàìjíríà? Ẹ wò ó, ìròyìn náà ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀ láàárọ̀ yìí. Àwọn ìròyìn yìí tòun táwọn míì la máa kà fún yín láàárọ̀ yìí o. Ẹ já ṣe bẹ́ẹ̀ lọ sókè lọ́nà, à ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Èdùmàrè báyìí náà ló kúkú dirí ẹwà fákùkọ o. Ṣèbẹ́ kú mọ̀ wípé ìkànnì yìí nìkan ní ìkànnì tó jẹ́ wípé ẹ ti láǹfààní láti máa gbọ́ àwọn ìròyìn lóní yàjóyàjó. Ó dáa, ẹjẹ́ amúkíní ọ̀hún lẹ́sẹẹsẹ báyìí. Wọ́n pé ṣẹ́rí àjọ NADECO torílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti sọ wípé báyìí àwọn ṣetán láti rí wípé àwọn ṣe àtìlẹ́yìn fún àwọn Biafra, Yorùbá Nation pẹ̀lú àwọn míì tó ń pèpè fómìnira o. Wọ́n wá rọ ẹni tí àwọn ẹgbẹ́ tí a mọ̀ sí United Nations láti rí wípé wọ́n tètè tú orílẹ̀-èdè Nàìjíríà ká kí nǹkan ọ̀hún tó bàjẹ́ púpọ̀ púpọ̀. Nínú ìròyìn lẹ́yìn tí wọ́n fi léde ní èní ni a gbọ́ wípé NADECO ọ̀hún sọ̀rọ̀ látàrí bórílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe ń sàmì ayẹyẹ ọdún 62 o, lẹ́yìn tó jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ti gbòmìnira lọ́wọ́ ìjọba amúnisìn. A gbọ́ wípé NADECO ọ̀hún ló sọ̀rọ̀ wípé àwọn ti ṣetán báyìí, bẹ́ẹ̀ àwọn ti fi ọwọ́ ti àwọn tó jẹ́ wípé wọ́n ń pè Kí oníkálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀ báyìí o. Wọ́n pé tòun ti Biafra àti àwọn ọmọ Yorùbá ló jẹ́ wípé àwọn fọwọ́ tì lẹ́yìn tó yẹ pé kí wọ́n máa lọ. Wọ́n tẹ̀wájú wípé òfin torílẹ̀-èdè wa Nàìjíríà tó jẹ́ ti ọdún 1999 lẹ́yìn tó yẹ pé ó wà lóde gbọ́dọ̀ jẹ́ pé òfin àgbélẹ̀rọ tó sì jẹ́ pé ó ń ṣe àkóbá púpọ̀ púpọ̀ fún àwọn ọmọ Nàìjíríà o. Àwọn àtẹ̀wájú nínú ọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n fi léde láti ọwọ́ akọ̀wé wọn, ìyẹn Ayọ̀ Ọ̀pádòkun, wípé kí ibi àwọn tí a mọ̀ sí United Nations kọ́ ètè gbé ìgbésẹ̀ láti pé wọ́n jókòó kí wọ́n wo tí wọ́n yóò ṣe tú orílẹ̀-èdè Nàìjíríà ká lẹ́sẹ̀kẹsẹ̀ o, látàrí ìyà lẹ́yìn tó ń jẹ ọmọ Nàìjíríà o. Wọ́n tẹ̀wájú báyìí wípé ìyà lẹ́yìn tó ń jẹ ọmọ Nàìjíríà gan ló jẹ́ pé kò yẹ kó máa jẹ wọ́n, wípé àwọn ọmọ Nàìjíríà wọ́n ní omi lẹ́yìn tó tó, wọ́n ní ilẹ̀ lẹ́yìn tó tẹ́rẹ̀rẹ̀, bẹ́ẹ̀ wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ohun àlùmọ́nì lẹ́yìn tó jẹ́ pé yẹ kí wọ́n máa fi bẹ̀rẹ̀ sí ní máa ṣara nígin. Àmọ́ tó jẹ́ pé àwọn òyìnbó amúnisìn lọ́kọ́ wá fi ìyà kíní ọ̀hún jẹ wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn torílẹ̀-èdè Nàìjíríà ọ̀hún tún wá gbòmìnira lọ́wọ́ àwọn òyìnbó amúnisìn ọ̀hún, ló jẹ́ wípé ìjọba Alhaji Tafawa Balewa lẹ́yìn tó kọ́kọ́ gbàjọba ní oṣù kẹ́ni, ló jẹ́ wípé nígbà náà ìyà tó pọ̀ tó pọ̀ tó pọ̀ ló jẹ àwọn ọmọ Nàìjíríà o, kó di pé àwọn ọmọ ológun náà tún wá gbàjọba ní ọjọ́ 15 oṣù kínní, ìyẹn ní ọdún 1966 o. Wọ́n pé látìgbà náà nílẹ̀ Nàìjíríà ti wà lẹ́yìn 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 láàrin àwọn orílẹ̀-èdè lẹ́yìn tó ń bẹ nílẹ̀ adúláwọ̀ o. Wọ́n ní pé ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ìṣèjọba lẹ́yìn tó wà lóde báyìí tó jẹ́ pé ìyàtọ̀ fi ń jẹ́ ọmọ Nàìjíríà ó pọ̀ púpọ̀ púpọ̀ o. Wọ́n pé ìyà gbésùmọ̀mí ìyẹn gan ló ti wà lókè téńté báyìí. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn ìyà ebi òun ló padà wá tẹ̀lé o. Wọ́n wá tẹ̀lé báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti wá wọ́n gbogbo báyìí, tó sì jẹ́ wípé àwọn ilé ẹ̀kọ́ nílẹ̀ wa Nàìjíríà wọ́n ti wà ní títì pa gbọ̀ngbọ̀n. Wọ́n wá tẹ̀wájú pé àwọn ò mọ tó orílẹ̀-èdè Nàìjíríà tó ń dunnú fún báyìí ní ìgbà tó orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé gbogbo ohun pátápátá ni òṣìṣẹ́ níbẹ̀ o. Wọ́n pe ṣẹ́rí àwọn Fúlàní gan ló ti wá jọba lé gbogbo àwọn ẹ̀yà yòókù lórí báyìí báyìí lórílẹ̀-èdè wa Nàìjíríà, tó fi ń ṣe apá gangan wípé àwọn gan ni ọ̀gá lórí àwọn yòókù. Wọ́n wá tẹ̀wájú nínú eléyìí tí wọ́n fi lóde wípé àwọn ṣe tán báyìí, bẹ́ẹ̀ sì rèé àwọn ti gbógbó agbára àwọn sí ẹ̀yìn àwọn tó yẹ pé wọ́n ń jà ìjà wípé àwọn fẹ́ máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ń rọ àjọ United Nations láti tètè gbé ìgbésẹ̀ rí wípé àwọn tó jẹ́ tó ń pè fún òmìnira ọ̀hún kí wọ́n tètè fún wọn lómìnira kó lè máa lọ láyọ̀ àti àlàáfíà, látàrí pé kí ni orílẹ̀-èdè Nàìjíríà ó máa ń ṣubú díẹ̀ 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 mà ní. Àjọ tí a mọ̀ sí UNESCO ọmọ àti pariwo báyìí, yẹn NADECO jàre, ọmọ àti pariwo báyìí wípé àwọn ti fọwọ́ ti àwọn tó ń pèpè fómìnira lórílẹ̀‐èdè wa Nàìjíríà tì lẹ́yìn pé kó máa lọ láyọ̀ àti àlàáfíà, látàrí orílẹ̀-èdè Nàìjíríà ò ti ṣetán láti rí pé wọ́n padà sípò. Ó dá ẹjẹ́ ṣe bẹ́ẹ̀ mú èmi ilé ìtúnbẹ̀ lóde láàárọ̀ tòní. Òun ló máa ń sọ̀rọ̀ o, tó ń sọ wípé lórílẹ̀‐èdè Burkina Faso, látàrí ìgbésùmọ̀mí lẹ́yìn tó ń fojoojúmọ́ wá sókè sókè sí lójoojúmọ́, nítorí pé àwọn kan tí wọ́n jẹ́ ológun mà ti ṣèdédé gbàjọba níbẹ̀ báyìí o. Ẹ wò ó, ẹnìkan tí a mọ̀ sí ọ̀gá àgbà ológun kan tí a mọ̀ sí Ibrahim Traore ló mà ti fọ̀ síta lálẹ́ àná báyìí wípé ìjọba òun báyìí lòun ti gbàjọba báyìí lọ́wọ́ ológun lẹ́yìn tó ń bẹ níbẹ̀ tẹ́lẹ̀ o, ìyẹn Paul Henry Damiba o. Àgbọ́ pé Paul Henry Damiba ọ̀hún òun gan lòun náà kọ́ gbàjọba tẹ́lẹ̀ lọ́wọ́ ìjọba àwarawa lẹ́yìn tó wà níbẹ̀ lóṣù 8 sẹ́yìn o. Àgbọ́ wípé látàrí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ìgbésùnmọ̀mí ti ṣe ń pọ̀ ní ìpínlẹ̀ náà ló fa wàhálà náà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé lánàá, àmúwá fún inú ìròyìn wípé níṣe ni à ń dédé gbọ́ ìbọn tó ń dún gbàmú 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 lórílẹ̀‐èdè náà, tó sì jẹ́ wípé ìdúgbàmú ọ̀hún òun gan ló súnmọ́ iléeṣẹ́ ààrẹ léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè náà o. Wọ́n wá tẹ̀wájú wípé àwọn ọmọ ológun tòun ti iléeṣẹ́ ààrẹ òun lọ́jọ́ ń sọ̀rọ̀ láti pé nǹkan ọ̀hún ó sọmọ̀nà. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn aṣàdédé gbọ́ ni o wípé ìkan lára àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè náà lẹ́yìn tí ó ṣojú ẹni tí í ṣe Ibrahim Traoré ọ̀hún ni ó wá padà sọ̀rọ̀ lórí tẹlifíṣọ̀n wípé ṣẹ́rí o, àwọn ti gbàjọba báyìí láti rí pé ètò ààbò lẹ́yìn tó ń bẹ Ní orílẹ̀-èdè náà, ó padà sọmọ náà ni o. Wọ́n wá tẹ̀wájú ní ìròyìn lẹ́yìn tó wà lóde lọ́wọ́lọ́wọ́ báyìí wípé ṣẹ́rí ẹni tí ń ṣe ààrẹ lẹ́yìn tó ń bẹ níbẹ̀ tẹ́lẹ̀, ìyẹn Damiba, òun ló kọ̀ láti rí wípé ó dáhùn, bẹ́ẹ̀ sì rèé ó ṣeun léè tó yẹ pé àwọn ní kí ó ṣe o. A ní pé ṣẹ́rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní ìlú náà ló jẹ́ pé gbogbo ẹ̀ ó ti polúkúmuṣu lẹ́yìn ìgbà tó jẹ́ wípé òǹtọ̀hún ti gbàjọba gẹ́gẹ́ bí ológun ní bí oṣù bíi 8 sẹ́yìn o. Àwọn á ní pé ṣe rí àwọn tó ṣe ìrànwọ́ ọ̀hún fún ẹni tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn Ibrahim Traoré ọ̀hún, ló jẹ́ pé àwọn tó jẹ́ pé wọ́n jọ gbàjọba fún Damiba, àwọn náà kú ni o. Ẹ wò ó, látàrí ìgbésùmọ̀mí lẹ́yìn tó ń fojoojúmọ́ lé kókókó sí lórílẹ̀‐èdè Burkina Faso, àwọn ọmọ ológun tún bínú tán báyìí, wọ́n tún gba ìjọba lọ́wọ́ ológun lẹ́yìn tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ wò ó, kúlẹ̀ kúlẹ̀ ìròyìn yẹn ń bẹ nínú ìwé ìròyìn Vanguard lẹ́yìn tó ń bẹ lóde láàárọ̀ tòní. Ẹ láǹfààní láti kà á síwájú sí i. Ẹ jẹ́ tètè lọ mú ìròyìn míì lẹ́yìn tó yẹ pé ó ń bẹ láàárọ̀ tòní. Òun ló máa ń sọ̀rọ̀ o tó ń pe wàhálà má ti ṣẹ̀ báyìí o. Wọ́n pé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èèmọ̀ lukutu pẹ́bẹ́ o, àkúnírí kakúmàwí o. Wọ́n pé àyè mà ti ń dà wọ́n púpọ̀ púpọ̀ jù nílẹ̀ yìí o. Wọ́n ní ṣẹ́rí Fúlàní kan lẹ́yìn pé òun náà ń dáran jẹ̀ kákàkiri kú ni. Wọ́n pé ló mà bínú tó báyìí, ló ṣọkọ akin, ló sì ṣe bí ọkùnrin o. Wọ́n pé níṣe ni ó ṣàdédé bínú tó lọ sílé ẹjọ́, tó sì kó àwọn iléeṣẹ́ ìròyìn lẹ́yìn tó bíi 9 relé ẹjọ́ wípé ṣe rí àwọn iléeṣẹ́ ìròyìn bẹ́ẹ̀ tó mọ́ kó wá yìí tó jẹ́ 9 yìí gan ló jẹ́ wípé wọ́n ń ba àwọn ẹ̀yà Fúlàní lórúkọ jẹ́, tó sì jẹ́ wípé wọ́n ń pè àwọn Fúlàní ní agbésùmọ̀mí o. Ó tẹ̀wájú wípé ẹ wò ó, òun ò ní gbà àfi dandan gbọ̀ kó sanwó ìtanràn kí wọ́n sì wá sílé ẹjọ́. Wọ́n pé ẹjọ́ ọ̀hún láti gbé lọ sí ilé ẹjọ́ gíga léè tó ń bẹ lólùlùwà Àbújá o, látàrí bí àwọn kan ti ṣe ń pe àwọn tó jẹ́ Fúlàní ọ̀hún ní agbésùmọ̀mí o. Ìròyìn wa tẹ̀wájú lẹ́sẹ̀kẹsẹ̀, ó sọ wípé ṣé yàtọ̀ sí àwọn iléeṣẹ́ tó jẹ́ ti amóhùnmáwòrán lẹ́yìn tí wọ́n gbé lọ ọ̀hún, tóun ti àwọn iléeṣẹ́ ìròyìn míì ló jẹ́ pé wọ́n tún wá padà gbẹ́ni tí ń ṣe agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Abubakar Malami náà lọ síbẹ̀ o. Wọ́n ní pé yàtọ̀ sí ìyún ńkọ́, wọ́n tún wá tún padà gbé ẹgbẹ́ kan tí a mọ̀ sí National Orientation Agency, ìyẹn NOA o. Wọ́n ní pé yàtọ̀ sí ìyún ńkọ́, wọ́n tún padà gbé ẹgbẹ́ tí a mọ̀ sí National Human Rights Commission náà lọ sílé ẹjọ́ wípé ẹ̀yin náà ó kàn yín náà dẹ̀dẹ̀dẹ̀. Wọ́n ní pé ṣẹ̀rí Fúlàní ọ̀hún, òun gan ni wọ́n pè ní Dókítà Ahmadu Shehu, tó jẹ́ wípé ẹni tí ń ṣe agbẹjọ́rò rẹ̀ gan lórúkọ rẹ̀ wá jẹ́ Umaruni Ahmed Amin, tó jẹ́ wípé wọ́n sọ wípé ṣe rí àwọn ilé ìgbóhùnsáfẹ́fẹ́ yìí tó ń ti àwọn ilé iṣẹ́ ìròyìn bíi 9 yìí tá gbé wá fún yín yìí, òun jẹ́ wípé wọ́n ń bà wọ́n lórúkọ jẹ́ púpọ̀ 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 jù. Wọ́n pé ṣe rí bí wọ́n ti ṣe ń ṣe kinní ọ̀hún gbọ́dọ̀ jẹ́ pé tó bá yá, àwọn ọmọ Nàìjíríà yóò máa rí ẹ̀yà Fúlàní gẹ́gẹ́ bí ẹ̀yà tó jẹ́ ẹ̀yà ìkà, bẹ́ẹ̀ sì rèé wọn yóò máa sá fún ẹ̀yà wọn tó. Ẹjọ́ ẹ bá mi bí wọ́n, ǹjẹ́ àwọn èèyàn ti máa sá fún ẹ̀yà Fúlàní tẹ́lẹ̀tẹ́lẹ̀ nílẹ̀ yìí? Wọ́n wá tẹ̀wájú wípé àwọn ò fẹ́ kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa sá fún ẹ̀yà Fúlàní o. Fún ìdí èyí, àwọn tí wàá gbé àwọn iléeṣẹ́ ìròyìn náà wá sílé ẹjọ́ látàrí pé kí ni wọ́n ń tẹ̀ tó àwọn táwọn jẹ́ Fúlàní lójúmọ́lẹ̀ o. Ó wá tẹ̀wájú pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ sọ fún àwọn bíi 9 yìí wípé òun fẹ́ gba owó. Wọ́n ní pẹ̀lú ọ̀gàn ló fẹ́ gbà o. Ẹnì kí ló wí? Ó ní kò fẹ́ gba 100 mílíọ̀nù náírà, èyí owó gan táwọn agbésùnmọ̀mí ń béèrè fún, òun gan lòun náà tún ń béèrè fún o. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ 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 láàárọ̀ tòní, ṣùgbọ́n jẹ́ pé mi ò lè ká púpọ̀ púpọ̀ fún yín tán. Ẹ já ṣe bẹ́ẹ̀ mú èmi léè tó ń bẹ lóde láàárọ̀ tòní. Òun ló máa ń sọ̀rọ̀ báyìí tó pé ìyàwó ààrẹ Muhammadu Buhari lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló mà ti ṣàdédé bọ́de báyìí, tó kúnlẹ̀ tó ń rawọ́ ẹ̀bẹ̀ wípé ẹ̀yin ọmọ Nàìjíríà o, ńbọ̀lẹ̀ tí yín wà, ńbọ̀lójú yín wà, ẹ wò mí, mo mà ti ń kúnlẹ̀ bẹ́ẹ̀ mo ń bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mí, ẹ dáríjì ọkọ mi, bẹ́ẹ̀ dáríjì ìṣèjọba lẹ́yìn tó ń bẹ lóde yìí, látàrí bí ọ̀pọ̀lọpọ̀ ẹni ṣe ń jìyà púpọ̀ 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 púpọ̀.
Ẹ wò ó, bí ìṣèjọba ààrẹ Muhammadu Buhari tí tó ṣe ń súnmọ́ etí ilé láti máa rè lọlé báyìí, tó yẹ pé ìjọba ọ̀hún ó ti ń tẹnu gbépo lọ, tó jẹ́ pé ìyàwó ààrẹ Muhammadu Buhari, ìyẹn Aisha Buhari, ló padà wá bọ́ta báyìí láti máa bẹ àwọn ọmọ Nàìjíríà látàrí ìyà lẹ́yìn tí wọ́n ti fi jẹ àwọn ọmọ Nàìjíríà o fún di ọdún 7 sókè díẹ̀ o. A gbọ́ wípé ìyàwó ààrẹ òun yẹn Aisha Buhari ló padà bọ́ta ní àná níbi tó ti ń bá ọmọ Nàìjíríà ní dèdé àkókò tí wọ́n ń kí ìrun Jímọ̀ lọ́wọ́lọ́wọ́. A gbọ́ wípé ẹ̀bẹ̀ ọ̀hún ló padà sọ wípé ṣẹ́rí ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin náà ni máa ń láti bẹ̀ ọ́ láti dáríjì ọkọ mi tóun ti èmi àti àwọn tó ń bẹ lóde tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ báyìí látàrí bílẹ̀ Nàìjíríà ti ṣèrí lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ó pé ó sọ̀rọ̀ náà jáde ní dèdé àkókò tí wọ́n ń kírun Jímọ̀ o, léètò pé wọ́n fi ń ṣàmì ayẹyẹ ọdún 62 torílẹ̀-èdè Nàìjíríà ti gbòmìnira nílẹ̀ yìí o. Ó tẹ̀síwájú pé òun wá ń bẹ àwọn ọmọ Nàìjíríà láti rí pé bí ìjọba léyìí tó wà lóde yìí bá máa gbé agbára sílẹ̀ fẹ́lòmíì léyìí tó ń bọ̀, ó ní pé ẹ jọ̀wọ́ ẹ gbàdúrà wípé bọ́ máa gbé agbára ọ̀hún sílẹ̀ kí wàhálà má ṣẹ̀, kógun má wọ̀lú, bẹ́ẹ̀ kí ìdààmú ìdàpọ̀ má ṣẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ha! Ẹ wò ó, àṣì àwọn tó wà lókè téńté náà ń bẹ̀rù, bẹ́ẹ̀ wọ́n mọ ohun tó ń ṣe sílẹ̀ yìí o. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ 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 tẹ láǹfààní láti kà fúnra yín nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ tòní tó ń pe Aisha Muhammadu Buhari ń bọ́ta kúnlẹ̀ ń bẹ̀bẹ̀ rábàbà wípé ẹ dáríjì wá, a ò mọ ohun tá à ń ṣe gan tẹ́lẹ̀ ni o. Ó yá, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ ká fò fẹ̀rẹ̀ báyìí lọ́wọ́ kan náà, ká sáré pìtìpìtìpìtì mú ìròyìn míì lẹ́yìn tó ń bẹ lóde láàárọ̀ tòní. Òun ló máa ń sọ̀rọ̀ o wípé ṣe rí àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn ló máa ń sọ̀rọ̀ báyìí tó ń bínú wípé ẹ jọ̀ọ́, orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ló ti pé ọdún tó ti pé 20 ọdún tó ti pé ọdún tó pọ̀ púpọ̀ púpọ̀, ìyẹn ọdún tó yẹ pé ó pọ̀ o. Wọ́n pé kí ni gan là ń ṣe gan, bẹ́ẹ̀ ayẹyẹ ogun là ń ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n ní pé ṣẹ́rílẹ̀‐èdè Nàìjíríà ìyà tí ń jẹ àwọn púpọ̀ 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 o. Wọ́n ní pé tẹ́ bá lọ sí àwọn agbègbè kan bíi ìpínlẹ̀ Nasarawa tó ń tẹ̀wọ̀n ìpínlẹ̀ mi lápá àríwá, tó jẹ́ pé ìyà ń jẹ àwọn tó pọ̀ púpọ̀ púpọ̀. Ẹnìkan ó sọ̀rọ̀ nínú ọjà kan wípé ṣẹ́rí ìyà tó pọ̀ ló ń jẹ àwọn tó wà níbẹ̀ o. Wọ́n ní ojú náà lẹ́yìn tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ò dáa, bẹ́ẹ̀ sì rèé báwọn èèyàn bá lọ sínú ọjà wọn kì í rí nǹkan rà dáadáa bọ́ọ̀ bá tilẹ̀ kówó lọ síbẹ̀ o. Wọ́n ní pé nílẹ̀ wa Nàìjíríà tó jẹ́ pé nǹkan mà ti dùn wọ́n gógó báyìí báyìí o. Ẹlòmíì tún sọ̀rọ̀, ó ní pé ṣẹ́rí òun máa ń gbàdúrà tó jẹ́ pé kí nǹkan máa da fún orílẹ̀-èdè Nàìjíríà ni, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí òun ti gbàdúrà òun fúnra tòun nìkan lásán látàrí pé nǹkan ń da fún orílẹ̀-èdè Nàìjíríà lóòótọ́, àmọ́ àwọn kan kò sápò fúnra tiwọn. Ẹlòmíì tí wọ́n sọ̀rọ̀ wípé níṣe ni àwọn tí ó jẹ́ adarí lórílẹ̀-èdè wa Nàìjíríà tó jẹ́ pé tara tiwọn nìkan ni wọ́n mọ̀ o, bẹ́ẹ̀ sì rèé ọ̀rọ̀ 2023 nìkan ni wọ́n sọ, wọ́n gbàgbé ìgbésùmọ̀mí léè tó wà nílẹ̀ léè tó jẹ́ pé wọ́n kojú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹlòmíì tóun tún jẹ́ agbẹjọ́rò ìyẹn Peter Igbuoke, òun náà sọ̀rọ̀ o, ó pé nílẹ̀ yìí àwọn ìjọba lẹ́yìn tó ń bẹ lóde wọ́n ti gbé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ tì sí ẹ̀gbẹ́ kan tó wá mọ́ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òṣèlú lọ́kùnkúndùn. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ń bẹ láàárọ̀ yìí tó ń pé orílẹ̀-èdè Nàìjíríà ti pé ọdún tó pọ̀ púpọ̀ púpọ̀, ìyẹn ọdún 62 níye, tó sì ń sọ wípé a ti gbòmìnira, àmọ́ kí wọ́n á láǹfààní òmìnira tá gbà tí ìyà tó jẹ́ pé àwọn tó ń bẹ inú ẹrú gan tí wọ́n gbọ́ ìṣẹ́ pẹ́rẹ́ ju àwa tó jẹ́ pé àwa gbòmìnira lọ. Ẹ wò ó, ìròyìn yẹn òun ló sọ pé orílẹ̀-èdè wa Nàìjíríà kò yẹ kí a máa ṣe ohunkóhun rárá àti rárá látàrí ìyà lè ta wà nínú rẹ̀. Ẹ wò ó, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ lọ sókè lọ́hùn-ún, tá bá padà wá ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní ọ̀nà àwọn ìròyìn lè tàkà fún yín.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ní.
Ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. A ti wà ní abala ibi tá a ti ń mú ìyànnà fún yín, ibẹ̀ náà la wà báyìí o. Ṣé bí ẹ kú mọ̀ wípé ojoojúmọ́ la máa ń rọ̀ yín, tá a sì ń bẹ̀ yín wípé kẹ́ gbìyànjú láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Bákan náà, ẹ láǹfààní láti pè wá fún ìpolówó ọjà lọ́lọ́kan òjọ̀kan. Ó dà, ẹja ṣe bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ báyìí láàárọ̀ tòní. Tẹ́ bá gbàgbé, àkọ́kọ́ ìròyìn tá a mú wá fún yín ló ní ṣe pẹ̀lú bí NADECO ti sọ wípé àwọn fọwọ́ ti àwọn tó ń pè fómìnira nílẹ̀ yìí, wípé àwọn fẹ́ máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣe rí wípé a ṣe ọdún tó pọ̀ tá à ń pè ní 62, yẹn ni pé lọ́dún yìí lónìí orílẹ̀-èdè Nàìjíríà ti gbòmìnira, tẹ́ pé a lè ti gbòmìnira ọ̀hún, ó ti ń tó bí ọdún bíi 62. Agbòmìnira ọ̀hún tán, ìyà wa ń pọ̀ púpọ̀. Agbòmìnira ọ̀hún tán, ìnira wa tún wá dé. Agbòmìnira ọ̀hún tán, ìjọba ológun tún wà wọ̀. Agbòmìnira ọ̀hún tán, lẹ́yìn rẹ̀yìn àwọn Fúlàní bẹ̀rẹ̀ sí ní jiyàn gbé, ìpọ̀lọpọ̀ nǹkan burúkú ń ṣẹlẹ̀ nílẹ̀ yìí. Nígbà tá a gbòmìnira ọ̀hún, kò wá dàbẹ́ nígbà tí ẹ̀ gbòmìnira rárá àti rárá ni. Látàrí bí ìjọba lẹ́yìn tó wà lóde yìí ti ṣe gbójú kúrò nínú ìyà tẹ́yìí táwọn èèyàn ń jẹ, ebi ò pàgbà fọ́rẹ́kẹ́lé, ìyẹn pọ̀ jáǹtìrẹrẹ níta. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò lè sùn kankan lórí ọ̀rọ̀ léyìí tó ń ṣẹlẹ̀ nílẹ̀ yìí. Àwọn kan wá sọ pé kí láǹfààní wípé à ń sọ wípé a gbòmìnira ní ìgbà tó yẹ pé ẹ̀jẹ̀ tó yẹ pé òun ló ń lọ jáǹtìrẹrẹ nílùú. Tábàdé ìbá máa gbọ́ pé èèyàn kú, ibi èèyàn kú, ibi èèyàn gbàgbé ti pààyàn. Ojúmọ́ la gbésùmọ̀mí ń pààyàn, ojúmọ́ làwọn èèyàn ń sunkún. Kò sí ròyìn kan tó ń pààyàn lẹ́rìn lójúmọ́ kan. A dẹ̀ nípa gbòmìnira. Kí láǹfààní òmìnira ta gbà tó yẹ pé ojoojúmọ́ a fi ń ronú òṣèlú ni, a ronú ìdàgbàsókè? Ìdàgbàsókè tá a bá ń ṣe, torí òṣèlú la ṣe ń ṣe, àṣe torí pé kí nǹkan òun lè dàgbàsókè lóòótọ́. Nàìjíríà 62, nígbà tá a wà níléèwé, ká máa ń kọ́ gbà yẹn pé 1st October 1960. Ẹ jọ̀ọ́, ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ kéékèèké lọ́ọ́ máa múrin yẹn lọ́wọ́lọ́wọ́ ta ìwà yìí, tí pé ilé ìwé wo ni orí ẹ̀ wú láti ti sọ fún òun fẹ́ kọ́ àwọn ọmọ ní orin bẹ́ẹ̀? Àwọn pé ìlú jẹ́ pé tó bá gbówó táàsì léhùn lóhùn báyìí, tó jẹ́ pé ìyà táwọn tiẹ̀ ń jẹ lọ́pọ̀lọpọ̀ ìgbà, ilé ìwé mi àwọn lọ ṣe ọ̀nà léyìí tó wọnú ọ̀dọ̀ wọn. Ìyà tó ń jẹ ọ̀pọ̀lọpọ̀ kò jẹ́ kó tiẹ̀ rántí pé àwọn wà lórílẹ̀‐èdè tó ń pè ní Nàìjíríà. Wọ́n kò mọ̀ pé àwọn ṣàkọ́ tiẹ̀ wà ṣáá ilẹ̀ Nàìjíríà. Wọ́n ní pé NADECO yìí wá wípé àwọn ti rí wípé orílẹ̀-èdè Nàìjíríà nìkan lórílẹ̀-èdè pé láàrin àwọn adúláwọ̀, ohun tó ń ṣe wọ́n, wọn ò tí ì rí nǹkan kan sí ìyẹn ojútùú. Ohun tó àwọn nǹkan tó wà lọ́kàn tàwọn ní sí pé àwọn máa ṣe àtìlẹ́yìn fún àwọn Yorùbá Nation àtàwọn míì tó ń pè ìpè fún òmìnira. Àwọn máa lọ́wọ́ báyìí, àwọn máa ń bẹ UN kọ́ wípé wọ́n gbìyànjú ṣáà pé ilẹ̀ yìí kí ni kó túká, kó ní kálukú máa lọ́tọ̀. Lọ́wọ́ tá a wà yìí, àwọn ẹgbẹ́ tó ti ń dìde ṣùgbà àwọn ilẹ̀ Yorùbá àtàwọn míì wọ́n pọ̀ ní báyìí. Látàrí kíni? Látàrí pé àwọn náà ti rí wípé òótọ́ ọ̀rọ̀ làwọn tó ń dìde tó ń jà fún òmìnira yìí ni wọ́n ń sọ. Torí pé àwọn èèyàn lè wá ń sìn yẹ́lòmíì wà kò tí mọ̀ fún màjílá rẹ̀ pé owó 500 naira, ògìyàn 500 náírà kò ká ẹlòmíì láti jẹun. Tí pé iye tó ń ta oúnjẹ ń sìn, gbogbo fẹ́lẹ́ oúnjẹ ń ta tẹ́lẹ̀, jẹ́ pé wọ́n tó bá jẹ oúnjẹ 30 náírà, ó pọ̀ jù fún ẹ láti jẹun tẹ́lẹ̀. Fẹ́lòmíì, 30 náírà pọ̀ jù fẹ́lòmíì láti jẹun tẹ́lẹ̀. Ṣùgbọ́n láyé tá a wà yìí, tó o bá ní kéré jù 100 bíi 5 náírà, kò lè jẹun kó yó. Kí la wá ń sọ nílẹ̀ yìí? Ṣómìnira la gbà yìí, àbí ká ní pé ìnira? Òmìnira ti ń di ìnira fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ní Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ ń gbowó owó ẹ̀rọ oúnjẹ sílé. Ọ̀pọ̀lọpọ̀ níyàwó ẹ̀ ti fílẹ̀ látàrí pé kò lè gbọ́ bùkátà, síbẹ̀síbẹ̀ ó sì ń ṣiṣẹ́ fún ìjọba. Ìjọba fowó lórí epo, wọ́n á gbàgbé owó oṣù àwọn òṣìṣẹ́. Ẹ ti gbàgbé ọ̀rọ̀ ASUU ni. ASUU sì wà nílé, àwọn akẹ́kọ̀ọ́ sì wà nílé báyìí. Ọ̀pọ̀lọpọ̀ tó lọ ń kọ́ṣẹ́ mẹkáníìkì, àwọn obìnrin wọn yẹn ti gbóyún tiwọn. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin nínú náà kọ́ tó jẹ́ akẹ́kọ̀ọ́, ẹlòmíì ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ajínigbé, ẹlòmíì ìgbà tí pé kò ìgbà tí ó ń wówó tí ò rówó, ẹlòmíì tí ẹ ti padà gbẹ́mìí mì, ẹlòmíì àwọn ajínigbé ti jí gbé láàrin wàhálà náà. Ṣe wípé àwọn kan ti mọ̀ wípé òmìnira ló kù báyìí, pé ní kálukú máa lọ, tó pé wọ́n sọ wípé bàbá lọ́tọ̀ọ̀tọ̀, ó ṣeé ṣe kí ilẹ̀ Nàìjíríà kí gbogbo ẹ̀ tó wá padà polúkú oṣù pátápátá. Tẹ́ ẹ̀ bá gbàgbé, fún ìtẹ̀wò bíyá òmìnira irọ́ là ń pa. Ìyàwó ààrẹ Muhammadu Buhari náà ti wá bọ́ta, ó pé kó dáríjì àwọn. Kí ló dé tó fi ń pè fún ìdáríjì? Ṣé bẹ́ẹ̀ tó bá ṣèyàn ló ń pè tó máa nígbà ìjọ dáríjì mi? Ó mọ̀ pé àwọn ti ṣẹ̀, ó mọ̀ pé ìwà táwọn wù, ó mọ̀ pé ìwà burúkú ni. Gbogbo alákú mọ̀ nígbà kò sí ìjọba kan tẹ́ pé tó bá jẹ tán, tó bá wùwà tí ò dáa, tó bá dín pé ó wá kò lórí ètò àti ní pé ẹ dáríjì o. Tó pọ̀lọpọ̀ ìjọba ṣe máa ń ṣe nílẹ̀ yìí náà nìyẹn. Gbogbo alákú mọ̀ pé Aisha Buhari tiẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà ó máa ń sòótọ́ nígbà míì. Ẹ dáríjì àwọn o, àwọn ọdún bíi 2 táwọn fi wà níjọba, àyàn ọmọ Nàìjíríà a mọ̀ pé ẹ mọ̀ nira lóòótọ́. Wọ́n ní pé tá bá pé tí ààrẹ Buhari gbà, tí ààrẹ Buhari kọ́kọ́ gbàjọba ńgbà náà, wọ́n ní pé fúngbà díẹ̀ nira yẹn máa wà. Di àkókò yìí nira àwọn túbọ̀ ń pọ̀ sí i. Ó túmọ̀ sí pé tá bá jókòó tí ààrẹ Muhammadu Buhari fún ọdún bíi 30 ọdún, ìnira àwọn á tún máa le koko sí ni. Agbésùmọ̀ máa gbàjọba pátápátá. Kí la wá ń ṣe nílẹ̀ yìí? Kí là ń wò? Kí là ń sọ? Tí àwọn fúnra wọn fi lè wá pé ẹjọ́ ẹ dáríjì wá o. Ẹni tó bá gbọ́ mọ̀ pé fèrè tá bá ohun tí a bá fọn sínú fèrè, òun fèrè máa fọn jáde. Ó túmọ̀ sí pé kí ni ohun tí wọ́n ní pé kó wá sọ ló sọ yẹn. Ẹ dáríjì wọ́n. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣé ká dáríjì wọ́n ni àbí kó ní kálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀? Ṣóun lọ̀nà ìyẹn wà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wa láti mú dání gẹ́gẹ́ bí ohun tó ṣe pàtàkì. Bẹ́ẹ̀ atúmọ̀ òyìn kan wá fún yín wípé lórílẹ̀‐èdè Burkina Faso, ìgbésùmọ̀mí wà ń bẹ̀ lóòótọ́. Àmọ́ ìgbà tí ìgbésùmọ̀mí fi máa pọ̀ díẹ̀díẹ̀, ẹnìkan gbàjọba tó jẹ́ ológun. Ó sọ wípé ìgbésùmọ̀mí máa tán nílẹ̀ náà. Àmọ́ ní ìgbà tó yá, wọ́n ní pé ní àná, lálẹ́ àná, akọ́mọ̀rò kan wá fún mi pé à ń gbọ́ ìbọn níbi tẹ́ pé ó súnmọ́ ilé ààrẹ sórílẹ̀-èdè Burkina Faso. Ṣe mo pé àwa etí wa kò síbi tí ò dé. Àmọ́ láàárọ̀ yìí la tún gbọ́ wípé wọ́n ti padà wá gbàjọba. Ó túmọ̀ sí pé kí ni ìjọba ológun míì ti gba ìjọba níbẹ̀. Ìgbésùnmọ̀mí tí wọn ò tí ì tó ti Nàìjíríà o, tí wọn ò tí ì tó kọ́tà ní pé yóò tó áàfù sílẹ̀ Nàìjíríà. Àmọ́ ológun gbàjọba ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Èyí mọ̀ pé bílógún ṣe gbàjọba ní Burkina Faso, àwọn tó jẹ́ ìjọba ní Nàìjíríà náà máa sọ̀tò dúpẹ́ pé ológun gbọdọ̀ gbàjọba níbàyìí. Tí kò mọ̀ pé ìṣọwọ́ tí ìgbésùnmọ̀mí ṣe pọ̀ ní Nàìjíríà, in fact Nàìjíríà lẹ́kọ̀ọ́ fún number one nínú ìgbésùnmọ̀mí. Àwọn lẹ́kọ̀ọ́ wà ní òkè téńté nínú ìgbésùnmọ̀mí. Tẹ́gbẹ́ ìgbésùnmọ̀mí ojoojúmọ́, àtọmọdé o àtàgbà o, ìgbésùnmọ̀mí ni wọ́n ń ṣe. Àgàlápà àríwá. Tẹ́ bá tún gbàgbé, amóhùn kan wá fún yín pé Fúlàní kan ni ó ṣàdédé Ni ó dé tó sọ pé òun gbé ìjọba lè tó ń bẹ lóde yìí, òun gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ iléeṣẹ́ oníròyìn àti àwọn ẹgbẹ́ míì tó jẹ́ ti ìjọba lọ sílé ẹjọ́ látàrí pé kìnnì ó pé níṣe ni wọ́n ń ba ẹ̀yà Fúlàní lórúkọ jẹ́, wípé àwọn gan la gbésùmọ̀mí nílẹ̀ yìí. Ẹgbẹ́ ṣe lóòótọ́ ni? Ṣebí ẹ̀sùn tó bá jẹ́ tẹni ló fi ń kán ni. Gbogbo àwọn tó jẹ́ ajínigbé yìí, ahọ́n wọn Fúlàní ni, ojú wọn Fúlàní ni, orúkọ wọn Fúlàní ni. Wọ́n bá ní kí wọ́n rí wọ́n mú àwọn ajínigbé kan lónìí tó bá kó wọn lẹ̀, Fúlàní lẹ máa rí pé orúkọ wọn jẹ́. Ẹ̀yà olóòtú wá Fúlàní ni. Kí wá nírọ́ àwọn olówó ń parọ́ báyìí? Ṣé àwọn ọlọ́pàá tó mú wọn tó ń sọ pé tó ń fowó kan lẹ́yìn pé àwọn tí mọ́ ní bá bàbá, ṣé àwọn náà ń parọ́ ni? Àbí tó ní òyìnbá fẹ́ kà á, ìkíní kan tó bá fún ní òyìnbá lóyìn máa kà á tiẹ̀. Wọ́n á gbé iléeṣẹ́ àwọn iléeṣẹ́ amóhùnmáwòrán àti iléeṣẹ́ akọ̀ròyìn lọ sílé ẹjọ́. Ohun tó wá yà mí lẹ́nu jù ni pé ohun tó ń wá ń béèrè fún 100 mílíọ̀nù náírà, ṣé mo pé owó táwọn agbésùnmọ̀mí máa ń béèrè fún ló tún béèrè yìí? Ṣé iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí, ó yẹ kó fọwọ́ òfin kó fi mú tàn wọ́n ni? Tẹ́ pé ìfura ó yẹ kí èèyàn fura sí tẹ́ pé òun fúnra ẹ̀ ń béèrè fún 100 mílíọ̀nù náírà lọ́wọ́ iléeṣẹ́ kankan. Ẹ̀jẹ̀ ṣá agbésùnmọ̀mí ni? Agbésùnmọ̀mí ló máa ń béèrè fún 100 mílíọ̀nù náírà. Tó bá ti jí gbé tán ní kí ọlọ́mọ 100 mílíọ̀nù náírà wá, kò dín kò já. Àbí ibo la fẹ́ bá yàrá jẹ́lẹ̀? Àwọn atiláwí yìí wọ́n ń ṣe kínní níkọ̀rọ̀, wọ́n ti wá bọ́ sí gbangba báyìí. Tó bá yá, wọ́n bẹ̀rẹ̀ sí máa gbé adájọ́ lọ́gbọ́n lọ sí ilé ẹjọ́. Wọ́n á gbé adájọ́ lọ ilé ẹjọ́ gbogbo fún àwọn ní 100 million naira tó bá yá. Ilé ẹjọ́ tó gbé ẹjọ́ yìí lọ, ó yẹ kí wọ́n tètè wo ẹjọ́ yìí dáadáa o, kó gbé ìgbésẹ̀ léyìí tó tọ́ lórí ẹjọ́ náà. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn Fúlàní máa bẹ̀rẹ̀ sí máa gbé adájọ́ lọ sí ilé ẹjọ́ sìn yìí, kó pé kó máa san 100 million naira fún àwọn tó bá yá gẹ́gẹ́ bí owó ìtanràn tá a bá ṣọ́ra ṣe ń lẹ̀. Èmi ò gbọ́ níbi tí àwọn kan wọ́n ti máa wọ́n ń bà wọn lórúkọ jẹ́. Ìgbà tẹ́yà tiwọn náà, wọn ò ní fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Àwọn lọ́ọ́ máa pariwo kiri, àwọn lọ́ọ́ máa gbébọn káàkiri, àwọn lọ́ọ́ máa pa àwọn èèyàn, lọ́ọ́ máa jíyàn gbé. Ìjọba gan mọ̀ wípé lóòótọ́ dé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń jínigbé Fúlàní ni wọ́n. Ìjọba gan lè sọ pé irọ́ ni. Kí wàá ní ogun, kí wàá lọ̀tẹ̀? Orílẹ̀-èdè Nàìjíríà ti pé ọdún 62, síbẹ̀ síbẹ̀ a sì wà nínú ìgbèkùn, síbẹ̀ síbẹ̀ a wà nínú ìnira, síbẹ̀ síbẹ̀ àwọn ẹ̀yà kan sọ pé àwọn fẹ́ máa jẹ gàba lé wa lórí láti ìgbà tí gbòmìnira. Wọ́n pé ilẹ̀ àwọn làwọ̀ wà, káwọn àkókò gara ká máa lọ, agbá wa ni ká máa lọ. A dẹ̀ ń bèrè, ẹ jẹ́ ká máa lọ lọ́tọ̀ ńgbà náà. Wọ́n tún ní rárá. Torí kí ni? Torí nǹkan àlùmọ́nì tó ní kálukú ní náwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ ní ẹ̀yà ẹ̀yà tó ràn wọ́n lọ́wọ́ lójú náà kù ni. Tẹ́lẹ̀ bá gbàgbé, àtúmọ̀ ìpa fi wípé àwọn ọmọ Nàìjíríà ń bẹ̀rẹ̀ sí ní fìgbé ta wípé kí ni kókó wípé agbòmìnira gan nílẹ̀ yìí, nígbà tó yẹ pé ẹkún, ebi, ìyà ló ń bá àwọn èèyàn fira. Ẹlòmíì ò tí mọ ohun tó máa jẹ láàárọ̀ yìí o, bẹ́ẹ̀ ẹlòmíì ò tí ì rí owó tó máa fi san owó iléèwé àwọn ọmọ ẹ̀. Ṣé rí ẹlòmíì níbi tó wà àbí níbi tó jókòó sí, ọ̀pọ̀lọpọ̀ ìrònú tó bá òun ni pé báwo mo ṣe fẹ́ rí owó ilé san. Ẹlòmíì ìrònú tó tiẹ̀ wá bẹ́ẹ̀ lòmíì tó burú jù òun ni pé wọ́n ti jí ẹ̀gbọ́n ẹ̀ gbé, àbúrò ẹ̀ gbé, àbá àbúrò ẹ̀ gbé, níbo lòun fẹ́ rówó tó ń fẹ́ fi gbà wọ́n lẹ̀ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí yìí náà tún ni. Tí wọ́n ní kálukú ṣe ń dunnú ẹ̀ ní àti ṣe kígbà àti ṣàwo, àwọn òkun ò lè dunnú bẹ́ẹ̀. Tí pé láti ìgbà tó lè ní Nàìjíríà ti gbòmìnira níjẹ́ pé ilẹ̀ yìí, ìlú yìí kò ti bá wọn lára mu, bẹ́ẹ̀ pé àwọn tó jẹ́ agbésùmọ̀mí ti ń ṣọṣẹ́ fún ẹbí wọn. Ẹlòmíràn wọ́n ti jí gbé bí ẹ̀ẹ̀mejì, àwọn agbésùmọ̀mí ti jí gbé lẹ́ẹ̀mejì, wọ́n dẹ̀ ti gbowó lọ́wọ́ ẹ̀ bí ẹ̀ẹ̀mejì. Kí la fẹ́ bá yàrá jánlẹ̀? À ń ṣe, ṣé à ń ṣe wípé a ti gbòmìnira, a tún wá bọ́ sí ìnira ni?
Àbí ká máa gbé ìnira òmìnira àbí òmìnira ìnira, ewu ní ká pè ń bẹ̀. Nàìjíríà at 62. Ẹgbọ́n náà, kí ló ń dùn ní wa? Kí ló ń mú wa, kí ló ń múrí wa wú? Àbí láti ìgbà láti gbòmìnira tó láti pé wọ́n ṣe nígbà yìí, wọ́n ṣe nígbà yìí. Nígbà bàbá wa ní àwọn Awólọ́wọ̀ nígbà náà, a gbọ́ wípé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ni, ìwé ọ̀fẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ bá ka akàròyìn kan fún yín pé ní àná wípé iléèwé kan wà tí pé àwọn ọmọ iléèwé ń jókòó sílẹ̀ nílẹ̀, wọ́n fi ń ka wọ́n kàwé ńbẹ̀. Àwọn olùkọ́ wọ́n wá ń tẹ́ ẹ ní jókòó. Wọ́n ní pé àwọn akẹ́kọ̀ọ́ primary àwọn wá láàárọ̀, àwọn secondary àwọn wá lọ́sàn-án. Látàrí pé kí ni kò sí yàrá ìkàwé léyìí tó tó fún wọn láti lò kí wọ́n lè máa fi ṣe ètò ẹ̀kọ́ ìwé náà dáadáa. Àbí nílẹ̀ Nàìjíríà a lè sọ pé ẹ máa dẹ́bọ̀ àwọn bòmíì kò sí nọ́mbẹ̀ o. Ọdún 5, ọdún 6, àwọn tí ẹ pé wọn ọ̀dẹ̀ nínà yìí náà lọ́tún máa bọ́ tó máa gbé káàdì ìdìbò pé àwọn fẹ́ dìbò. Àwọn ọmọ ẹgbẹ́ àwọn kò tó fẹ́ dìbò, wọn ọ̀dẹ̀ ní sọ̀rọ̀ pé àwọn ò níná. Ẹ̀yin gbóyìnbó àbọ̀mọ̀yìnbó kan wá sí Nàìjíríà kó wá sun ọjọ́ kan kó wá paná 1 minute lásán, ẹ gbáriwo ní yàrá yín. Torí kí ni wọn àwọn ò lè gbé ní ibi tẹ́ kò sí nọ́mbẹ̀ ni. Àbí ó di ẹ̀mí lẹ́yìn ìgbà tí ẹ pé Queen Elizabeth wá sóde ẹ tún ní kó tún wá sí Nàìjíríà. Ṣé bá àwọn la máa ń lọ sọ́dọ̀ tiwọn tí pé àwọn pé ọ̀dọ̀ wọn ó dùn lọ, ó dùn gbé, ó dùn forí lé, iná wà ń bẹ̀. Àwọn ò lè wá bí tó pé wọn ò lè jókòó síbí kí wọ́n á pa iná pọ́n. Wọn ò lè wá síbí káwọn agbésùnmọ̀ máa lé wọn káàkiri kí wọ́n máa yìnbọn fún mọ́tò wọn. Wọ́n máa bẹ̀rù ẹ̀mí wọn náà ni. Lọ́wọ́lọ́wọ́ ta wà yìí, mo rò bí àwọn òyìnbó kan àbí bí àwọn ààrẹ kan tó yẹ pé láti ìlú míì wọ́n lè sọ pé àwọn fẹ́ wá sílẹ̀, tó bá fẹ́ wá, wọ́n á wá lákòóso ẹ̀ mọ̀ pé bí owó òru àbí tó pé wọ́n mọ̀ pé àkókò yẹn pé security yẹn ti tight díẹ̀. Tó pé Nàìjíríà tọwọ́ ta wà yìí, ètò ààbò nílẹ̀ yìí ó forí ṣùpọ́n, ó torí bọmi, ó torí bògiri ni. Nàìjíríà 62. Àwọn ẹgbẹ́ sọ pé àwọn fọwọ́ sí pé kí Yorùbá Nation kó dúró, kó dá dúró tiẹ̀, kí lómìnira Yorùbá wà. Wọ́n tẹ̀ ti ń pe ìpè pé kí United Nations kí ni kí wọ́n gbìyànjú láti rí pé wọ́n fún wọn láàyè kó lè dá dúró. Ẹ wo, ẹ jẹ́ ká máa gbàdúrà wípé kọ́lọ́run ṣẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀ torí kí ìnira tí à ń bá pàdé yìí kó lè bọ́ sí apá àbìkan. Ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀ ká máa rí lónìí torí pé àkókò kan lọ bí òréré. Ẹ wo, èmi Sọ́ní Sodiq Abiodun ni mò ń fi àkókò yìí dágbére fún yín wípé a ò kò ní já sọ́wọ́ àwọn agbésùnmọ̀mí o. Ẹ gbìyànjú láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share fún gbà yín síbẹ̀. Lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ pè wá fún ìpolówó ọjà tí di ọjọ́ ajé táàtù máa fi tòun tẹ̀ pàdé. Ire o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.